Kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Ìrànmú báyìí náà ló ní kánbó yẹ́s. Ọlọ́run ọba mi náà ló ní àràmàǹdà èdè òun ọ̀rọ̀. Àràbàtà ríbitì náà ló ní jíire, sùnre, wíire, fàáre, kẹ́ẹ̀re, gẹ̀ẹ́re, ṣíire, wọ́nre, pínre, láàre. Ọlọ́run ọba mi tó nire lọ́wọ́ tí bí ò sì jìnnà sọ́dọ̀ rẹ̀. Ọba mi aláwòrábí tó gbénú àlùkùránì téèyàn ò lè kà tán, Elédùmarè ló gbénú Bíbélì tá a lè kà já. Ọba mi táwọn èèyàn wá nú àlùkùránì, bẹ́ẹ̀ bá ti ń wà nínú àyà tó bẹ̀rẹ̀ àlùkùránì yíhùn bísímìláì, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀mọ́ rí nínú eléyìí tó parí rẹ̀. Ọlọ́run ọba mi tá a wo ṣùnṣùnṣùn tá a wá dọ́dọ̀ àwọn onífá, wọ́n ní ẹ lọ bí Ọ̀rúnmìlà léèrè. Àwọn babaláwo béèrè lọ́wọ́ ẹni tí wọ́n ní kó lọ bọ̀rúnmìlà léèrè wípé ta lẹni tó mọ̀ tí wọ́n ń pè lọ́rúnmìlà? Ó ní ọ̀run nìkan náà ló mẹ́ni tí ó là. Ọba mi Èdùmàrè náà ni à ń pè bẹ́ẹ̀. Akọ́dá, aṣẹ̀dá, amẹ̀dá, awẹ́dá, arẹ́dá, akọ ẹ̀dá, ató ẹ̀dá, ala ẹ̀dá, agba ẹ̀dá, àwọn ẹ̀dá. Ọlọ́run ọba mi tí ń bẹ látàtètè kọ́ṣe tí ó sì tún máa wà títí di ìsinsìnyí àti títí ayé àìnípẹ̀kun. Gbẹngbẹlẹ́kú tí ń dá níbi tó wù ẹkùn ọkọ̀ òkè pàjẹ́ bà lẹ́rù. Ọlọ́run tẹ́nìkan ò lè sọ fún pé kó gbẹnu rẹ̀ sọ́hùn. Ọlọ́run ọba mi ti ń lo oníkálukú níbi tó bá ti wù ú. Bó wù yẹn á dá sínú ẹ̀sìn mùsùlùmí, bó bá wù ú gbà mí á dá àyàn sínú ẹ̀sìn ìgbàgbọ́, bó bá sì wọ Ọlọ́run ọba mi Èdùmàrè anítàbá láyé lòún dá sí. Ọlọ́run tẹ́ ẹ̀sìn nìkan tó lè bí léèrè pé kí ló dé tó dá mi sí àyàn ọkọjá bẹ́ẹ̀. Òun nìkan náà la mọ̀ sí Muhammadu. Ọlọ́run ọba mi Èdùmàrè tí ó máa dùn nǹkan fúnra ara rẹ̀ mọ́ra rẹ̀ lọ́wọ́ tí ò sẹ́ni tí ó sì bá dùn. Òun nìkan náà la pè ní aleluya tí ó máa ya ibi yàbànújẹ́, ya ìdààmú kúrò lọ́nà èèyàn tí ó sì sẹ́nìkan tí ó sọ wípé kò ṣe bẹ́ẹ̀ kó bó ń tọ̀hún. Ẹ mọ̀ wípé ìrànmú ló ní kánbó àgbọ̀nṣàlẹ̀ ló ní họ́wùhọ́wù ìmú báyìí náà ní a sọ pé ó ní kí ńlá kí ńlá. Bẹ́ẹ̀ bá ti wò ó ṣùnṣùnṣùn, ẹ rí i pé àtòkè àtilẹ̀ àtiwájú àtẹ̀yìn àtẹ̀gbẹ́ ọ̀tún àtòsì àtàárín àti gbogbo ibi, Ọlọ́run ọba mi ní ń jẹ́ kíni o, ní ń jẹ́ bàbá fún bàbá aláìní bàbá, òun ní ń jẹ́ ìyá fún ìyá aláìní ìyá. Òun yìí kan náà lọ́lọ́run ọba mi Èdùmàrè tí í ṣọkọ fẹ́ni tí ò lọ́kọ lórí, aṣèyàwó fẹ́ni tí ò níyàwó lórí, ẹni tí ń bẹ ńlẹ̀ tí ò tí ì mọ tí ó jẹ lónìí, a sì sọ ọ́ dọlọ́rọ̀ bó bá dọ̀là. Bẹ́ẹ̀ àwọ̀ ọlọ́rọ̀ kan ṣùnṣùnṣùn tó ń tọ̀hún ti wò wípé 20 ọdún lónìí òun sì ń lu ọ̀rọ̀ lọ ni, a sì sọ ọ́ da láìní lọ́jọ́ kejì. Ìwọ Ọlọ́run ọba mi Èdùmàrè tó wo orílẹ̀-èdè Nàìjíríà ṣùnṣùnṣùn tó ní kí lọ lùgáàdì ó pa gbogbo wa pọ̀ ká máa wá fà á káàkiri ní kíni. Ọba mi tó wo Fìrìhánà nínú Bíbélì pé kí ni à ń ṣe ọ báyìí, ó lóun ó gbéraga sí ànábì Musa, wàláyì tàláì, ó ṣe bẹ́ẹ̀ ó kọjá àyè rẹ̀ ní kíni. Nígbà tí wọ́n débi òkun pupa báyà, ó parẹ́ bẹ́ẹ̀ ni àtòun àti gbogbo ogun rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá wò ó dáadáa nínú Bíbélì, òun gangan gan nígbẹ́nu Abrahamu tó fi fẹ́ fi Ísákì ọmọ rẹ̀ tó fẹ́ lọ fi rúbọ, òun gan náà ló tún wá wọnú àgbò pé ìwọ àgbò ó yá lọ bẹ̀rùn. Òun ló fi dàbí ẹni wípé bẹ́ẹ̀ bá wò nínú àlùkùránì, wọ́n sọ pé ilé ṣe kí ni, ilé ya. Ọlọ́run ọba mi kọjá wàsá, kọjá kàásì nǹkan. Ẹni ọba fẹ́ kó ga ní ga, ẹni ọba fẹ́ kó kúrú ní kúrú, ẹni ọba fẹ́ kó pupa ní pupa. Bọ́lọ́wọ́n ọba mi bá dá ọ ní dúdú, tó o bá sọ wípé o fẹ́ di pupa, nígbà tó o bá padà kú, dúdú náà lọ́ọ́ padà bá lọ. Wà láàyè tàláì súnmọ́ bíi láì làṣíláwà. Ẹ wò ó, ó kọjá wàsásẹ̀. Ọlọ́run ọba mi tó wọ́ ṣùnṣùnṣùn tó dá dókítà Ọlámídé, ó dá mi tán, ọjọ́ tó dá mi wáyé náà ló ṣe bẹ́ẹ̀ tó wò yá mi ṣùnṣùnṣùn pé ọ̀ mà lè tọmọ yìí, ìyín wò pósù mẹ́ta ń tiẹ̀, ó gbọ̀lọ̀ ọ̀run lọ. Àwọn kan sọ pé àwọn làwọn pa mu ní kíni. Ọlọ́run tó ti mọ̀ wípé ọwọ́ rẹ̀ ò lè ká mi náà ló ní kọ́ máa nìṣó. Bóyá bí n bá ń bẹ nísìnyí, bóyá wàhálà mi ni ó ti ràn lọ sọ́run kọ́. Ọmọ ọlọ́mọ, èèyàn ẹlẹ́yàn, ẹni tí ò lẹ́ni, àrà tí ò láràánú, Ọlọ́run ọba mi náà ní sọ gbogbo rẹ̀ dòun. Àwọn kan mọ̀rọ̀ sọ, wọ́n mọ̀rọ̀ gbọ́, wọ́n mọ̀rọ̀ wá, wọ́n mọ̀rọ̀ rí, wọ́n mọ̀rọ̀ kùn. Kódà bí wọ́n bá kun ọ̀rọ̀ lọ́dà, ẹ̀ máa wò pé kí ni wọ́n kùn lọ́dà tó dárin gidi bí eré. Ìṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nínú ipò táwa wà yìí, Ọlọ́run ọba ò tí ì fún wọn láàyè láti débẹ̀. Ẹ̀ẹ́n agboolé wọn ni wọ́n ti ń sọ̀rọ̀, bírú wọn bá sọ̀rọ̀ níbi táwa yìí wà, wà láìtàláì á sì rẹ́rìn. Gbogbo ohun tí ń bẹ nù wa àti fún náà ni ó ṣe bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ parọ́ mọ́lúwa rẹ̀. Àmọ́ ní kíni bó ṣe wọ Ọlọ́run ọba mi ní sọlá, àwa tá Àmọ́ nǹkan kan sọ ìlọ́wọ́ ní àjòkó síbi tá a wà yìí. Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Bó bá paná ẹnìkan tán tẹnìkan, bó bá tan tẹnìkan tún pa tẹlòmíì. Ó sọ yẹ, ó ṣòjò, ó ṣòro, ó ṣọ̀dá, kò sẹ́nìkan tó lè bí lẹ́jọ́. Àwí ìwí tán, àsọ ọ̀sọ́ tán, àpò ọ̀fọ̀ tán, àgbààgbà tán, àkíìkí tán, àkìkì tán, àkẹ́ẹ̀kẹ́ tán, àgẹ̀gẹ̀ tán, àkóòkò tán, àkòòkò tán. Ọlọ́run ọba mi Èdùmàrè tá a mọ̀ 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 tá a lè mọ̀ tán, àrírírí a lè rí tán. Ọlọ́run ọba mi ti ń bẹ lánàá tí wọ́n ní pé nǹkan àná kò ṣeé ṣe bẹ́ẹ̀ kò ṣeé rí wọn, òun á sì tún máa gbé àná wọnú òní bẹ́ẹ̀ kò sẹ́ni tó rí ọ̀la àfọlọ́run ọba mi Èdùmàrè. Wàláì tàláì súnmọ́ bìláì làṣìláì ẹjẹ́ àjọ jẹ bísímì láì ẹgbẹ́ aláwọ̀ akúbárò mi tẹ́ ẹ bá wà ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi ọlágbára kọjá kà á sí nǹkan. Àwọn ànábì bọ̀ ń wájú rẹ̀ lóòótọ́, ó fi ànábì Muhammad ó fi síwájú gbogbo wọn wípé ẹ ìwọ la Kẹ́hìndé gbẹ̀gbọ́n sẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá wọnú Bíbélì bá wọn wòlíì ṣe pọ̀ tó wà láìta láìsúnmọ́ bí láìlà sílẹ̀. Ẹ wò Jésù rèé o, òun nìkan náà ni wòlíì tó gbayì tó gbẹ̀yẹ tí gbogbo ayé sì ń kéde orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tí wọ́n jẹ́ kíni o, tí wọ́n jẹ́ òòṣà wọ́n pọ̀ ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n tọ̀rúnmìlà ó ṣe bẹ́ẹ̀ ó yàtọ̀. Ọlágbára dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù ó àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà mò ń jẹ́ ààrẹ mẹ̀kúnnù kílẹ̀ ni mo ṣe. Òní ò lè yọ lágbára bí nǹkan bá lè ẹ ṣe bẹ́ẹ̀ ṣe kí ni ẹ̀wọ̀n mi sí torí kó lè ṣe kí ni o, kó lè rọ̀ dáadáa. Ẹ mọ̀ pé báwọ́ bá lè yàn máa wọ́n mi sí ni tí ó rọ̀. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá wò ó sùnsùnsùn tí ẹ bá ṣe pé ẹ bá wọ́n mi sí tí ẹ bá rọ̀, ẹ ṣe kẹ́ ẹ fi kánhún sí yọ padà rọ̀ ni. Kókó kókó ò ní kọjá òkúta, bẹ́ẹ̀ kákákáká ò ní kọjá irin láéláé. Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá àti màmá, ẹ káwọn èèyàn yìí káàbọ̀ kẹ́ ẹ jẹ́ ń wọnú ètò lọ, torí bí mo jẹ́ pé bó bá ṣe ń ṣe mí yìí, ìbí ṣe ń ṣe mí yìí, mo bá fi ṣe bẹ́ẹ̀ pé mo fẹ́ kí Ọlọ́run wà láì tá a fi kúrò lórí ètò lónìí, wọn ní ìfìkan pé méjì ń bọ̀ jẹ́ pé òun ló dá mi báyìí, tó ṣe mí báyìí, tó mọ̀ mí báyìí, tó mọ̀ mí báyìí, tó kẹ́ mi báyìí, tó gẹ̀ mí báyìí, tó ṣe mí báyìí, tó wù mí báyìí. Ọlọ́run ọba mi tó wò mí ńgbà táwọn èèyàn sọ pé ẹ lọ gbé jùnù ńjọ́ sí, kí láti á ṣe? Ó wò mí ṣùṣùṣù, ó gbé mi jáde láti ìlú Ìdèrè. Kí lóde tí ò gbé mi jáde láti ìlú Èbó? Ó wá wò ṣùṣùṣù pé nílùú Ìdèrè tó ti jáde, ìwọ ló jẹ́ ní àkọ́kọ́ tí ó máa ṣe bẹ́ẹ̀, tí ó máa gbógo Ìdèrè ga níbi broadcasting tá a bá ń sọ̀rọ̀ nípa tẹlifíṣàn tó gbajúgbajà tí gbogbo ayé ọmọ gbọ́. Ẹ wò ó, ẹ gbé mi wò, ẹ yẹ̀ mí wò, ẹ fà mí wò, ẹ wọ̀ mí wò, ẹ rí wípé bẹ́ẹ̀ bá kabì kan, ẹ kabì kejì, ẹ fà ìkabì kan fà kan ya náà ni. Ọlọ́run ọba mi ló ṣe mí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Bàbá, ẹ káwọn èèyàn àti ìyá yín jàre. Ẹ jẹ́ kí ìyàwó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ káwọn aráalé.
Kọ́lẹ́rù ẹ̀ máa ṣàánú rẹ̀ mẹ́ni. Èmi ò mẹ̀mẹ̀ pé bí ó ti rí rè. Ṣọlá láwọn ọba mi tó ń sọ. Ká máa sí nǹkan síbù nínú ọ̀rọ̀ rẹ̀. Kò sí nǹkan síbù nínú ọ̀rọ̀ lọ. Gbogbo ohun tá a bá ti sọ pé òun ò ṣe báyìí náà ni ó ṣe. Nǹkan síbù kàkà ò sí inú ọ̀rọ̀ rẹ̀. Ó lè pín kámẹ́dì. Àwa tá ń gbénu gírò kó gan, á mọ̀ pé nǹkan síbù ò sí inú ọ̀rọ̀ lọ. Torí gbogbo ẹ̀wọ̀n tí wọ́n wá sọ́dọ̀ wa ní ẹni màmá wọn ní o. Ẹni àwọn èèyàn wá béèrè lọ́wọ́ àwọn wípé ṣálágbàjọ lọ́nà mo ní ẹ̀mí náà kò bá mi lọ́dọ̀ lọ. Gbogbo gírò kò tá ń gbénu rẹ̀ mi bá lọ́lọ́dà kọ́lẹ́rùn ẹ̀ ṣàánú. Ọkọ mi ti ń ṣàgbọ̀gàn. Àwọn igi tí ń lè ṣe èso ẹlẹ́ńlọ́dà wọn. A ní òṣì nǹkan síbù lọ́rẹ̀ lọ́hùn. Gbogbo ń tó bá ṣe báyìí náà lórí mìíràn gidi. Ìyún làwọn èèbò fi sọ tí ó sì lọ tí ó sì bọ̀. Ẹ mọ̀ pé mi náà gbé bọ̀nú gèrò kò. Àwọn òyìnbó tí wọ́n wá kọ́ wa, wọ́n wá gba nǹkan lọ́kọ̀ mi ni. Àwọn àwọn ṣùṣùṣù wọn ní màmá o. Mo ní o, wọ́n ní yóò fàǹtàṣì. Mo ní à, ọlọ́mọdé kémi ò má fàǹtà kì í ṣe iná bí mo lọ.
Ẹlẹ́wọ̀n ṣàánú àwọn àgbààgbà tí ń bẹ lórílẹ̀, gbogbo wọn náà ni a mọ̀ pé àgbo mi ló dáa jù. Mẹ́lẹ́yìn Ọlọ́run rẹ̀ láì Ọlọ́run náà ni ó tún kàn. Gbà mo fẹ́yàwó mi gbà náà, ojú máa ń tì mí, mi ò lè báyàwó mi sọ̀rọ̀. Àmọ́ ló ṣe sọ pé èèbó ò lọ fọ̀lẹ́ kan tó ń sọ pé nǹkan ṣíbù Lọ́lọ́run bá mi fi ṣe la fi wá sórí ètò lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ẹlẹ́mẹ̀wọ̀n sì kú kalẹ̀. Heish, mo pọ̀, mo wẹ̀, mo rọ̀bọ̀, mo ní ọdún, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yẹgba yaski entertaining, refreshing and tantalizing. Ẹkún ilé báyìí ńlá àkàrà ilé ẹ̀rí báyìí ńlá kéré ọ̀nà. Gbogbo ẹni tá a bá ti rí tó tó jẹ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí náà là kéré ẹni dókítà Ọlámídé ààrẹ mẹ̀kúnnù káfàtà ó yẹ wá káwọn tiẹ̀ lókè òkun. Gbogbo ẹ̀yin tí orílẹ̀-èdè Nàìjíríà, thank you very much for watching us. Ẹ̀yin tẹ́ ẹ sì wà lórílẹ̀-èdè Burkina Faso, ẹ̀yin tẹ́ ń bẹ ní Cote d'Ivoire, ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀-èdè Benin Republic, ẹ̀yin tẹ́ ń bẹ ní Niger, ẹ̀yin tẹ́ ń bẹ ní Cameroon, ẹ̀yin tẹ́ ń bẹ àwọn ará Cameroon náà fẹ̀sùn kàn mí, ẹ ṣeun, mo ti dá akọ yín báyìí o. Kẹlẹ́mù ẹ̀ṣà ẹ mọ́ bínú, ẹ ọkàn ní máa ń fò. Ẹ̀yin tí South Africa ńkọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń bẹ ní Baghdad, ẹ̀yin tí wà tẹ́ wà ní United States of America, ẹ̀yin tí wà tẹ́ ń bẹ ní Egypt, agbára Ọlọ́run ìbànújẹ́ òní débẹ́ nìkọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ sì ń bẹ ní Abu Dhabi, kìkì kìkì ara àwọn tí ń bẹ ní Abu Dhabi lórílẹ̀‐èdè United Arab Emirates, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ eléyìí tó ṣe bẹ́ẹ̀ tó fún wa lónìí. Ìbànújẹ́ òní dé bá gbogbo wa láìfà àbàdà. Ẹni tí mo nílé agbára lónìí ọ̀làgbára pọ̀, àmọ́ ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún. Bí n bá ti padà dé, abala bídí Olódùmarè náà làákàn lù. Lẹ́yìn abala bídí Olódùmarè, á wà lọ wo ẹni tí mo gbé orin ẹni tí mo gbé wá lónìí. Ha, àfa ńlá ni wọ́n wà láìtàláì, wọ́n ó sì ṣàdúrà fún gbogbo wa lónìí. Ọlọ́run, ẹ rò pé mò ń ṣeré, wọ́n ṣàdúrà fún. Àmọ́ kó tó di pé wọ́n lọ sókè lọ́hùn-ún, ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ̀bùn lórí ètò yìí nìkan ní kẹ́ ẹ máa fi káàdì yín ṣọwọ́, kẹ́ ẹ máa fi nọ́mbà yín ṣọwọ́ sí wa. Ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́ díẹ̀ wípé nígbà tá a parí ètò ń jẹjọ, n ò láǹfààní láti tún ètò òun wò torí iṣẹ́ pọ̀ lọ́wọ́. Nígbà tí ó fi dọwọ́ alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ gẹ́gẹ́ bí a ti sọ. Àmọ́ ó wá yanilẹ́nu wípé àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wípé àwọn jẹ̀bùn tí ń ráyè pè wọlé, wọ́n lé ní 16, tó sì jẹ́ pé gbogbo òpè tá a gbà gan kò kọjá 10. Ó yanilẹ́nu. Àwọn tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti wá gba káàdì ẹ̀wọ̀n èyí ṣàwọn tí wọ́n jẹ̀bùn gan-an gan. Ń bò dọjọ́ ajé ni mo tó ṣẹ̀ṣẹ̀ wá wò pé àá tí a ṣe. Ẹ sì mọ̀ wípé Ọlọ́run ọba mi Èdùmàrè kì í ṣàwà, Ọlọ́run ni. Olóríire Amir Hasan olóríire, àwọn náà ní aláwọn ò fún wọn lẹ́bùn, àwọn náà ní á sì fún wọn lẹ́bùn. Nígbà wọn wá rí nọ́mbà tó dókítà àwọn ń ṣe báyìí, mo ní ẹ̀dá àwọ̀ rẹ̀ dúró, ẹ bá ń fi ṣọwọ́. Nígbà wọn á fi ṣọwọ́, mo wá fáwọn tí mo rí tí mo mọ̀ pé lóòótọ́ àwọn wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀. Ó kà wọ́n kan, ìdí tí òfin tí ì jẹ́ káwọn bíi mẹ́ta kan kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n rí inú. Àmọ́ ẹ dákun, bẹ́ẹ̀ bá ti láǹfààní láti pè wọlé tẹ́ ẹ jẹ̀bùn nìkan náà ní kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi ránṣẹ́. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bá wa. Ṣé mọ̀ pé àìkúkú kọ nọ́mbà yín lẹ̀, àmọ́ ẹ ń bá fi nọ́mbà ṣọwọ́ tá a sì wò pé àá eléyìí ọjọ́ báyìí ọjọ́ báyìí, tá a sì ti wò ó tá a rí wípé bẹ́ẹ̀ lórí náà là á ṣe bẹ́ẹ̀ tí a fún ní ẹ̀bùn eléyìí tí wọ́n bá jẹ. Lágbára Ọlọ́run, ẹ̀ tún jẹ̀bùn lónìí. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, bí n bá padà dé kí n máa tẹ̀ wájú. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Abala abidi Olódùmarè náà láṣẹ bẹ́ẹ̀ ta wàyí. Ẹ mọ̀ pé ajá bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè gbígbàgùdà ẹ o. Àwa máa fi abidi tiwa yan Ọlọ́run ọba níhà hín ni. Bẹ́ẹ̀ bá ti wá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti dórí tí ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró ibẹ̀ láti yan Ọlọ́run tí talàbá fi ọwé Ọlọ́run tí ò láfiwé, tí tètè dé ọba mi tí ṣáájú gbogbo ẹ̀dá, títí tóbi nínú ọlá ńlá tí ò lóǹkà, Ọlọ́run ọba mi tó pọ̀ kọjá kíkà, tí tuurutu Ọlọ́run ọba mi tí wọ́ ìmọ̀ràn alábòsí ńlẹ̀, tí tẹ̀díbí tẹ̀tọ̀ ń olúwa mi tí tẹ̀ síbi tó bá wò tí kò sì síbi tí kò lè tẹ̀, tí tòrò mi ní lọ́lọ́run ọba mi Èdùmàrè tí múlé ayé ẹni tòrò, yóò múlé ayé rẹ tòrò, yóò sì mú tèmi náà tòrò, tí tẹ̀sí bí àgbà ní tí ò ṣeé kà tán òní bẹ lọ́wọ́ àwọn kíni ò lọ́wọ́ àwọn àléhù mọ́ àwọn àfa Ọlọ́run, tí tàbátì àdá tí ṣépè lẹ́ni ibi lórí, tí tolúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀ tí ń bẹ nínú Bíbélì, tí tààrà Ọlọ́run ọba mi Èdùmàrè kì í péyà bó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, bó bá fẹ́ bá ní ṣeun gbogbo tí tàn kálẹ̀ lólúwa Ọlọ́run ọba mi Èdùmàrè, ó tàn kálẹ̀ rẹ́rẹ́rẹ́, ó ṣe bẹ́ẹ̀, ó kọjá owó tí tẹ́rẹ̀rẹ́ ọba mi tó tẹ́rẹ̀rẹ́ káàkiri gbogbo ibi. Ńlẹ́ o, ọba àgbàlagbà oyè. Ẹ wò ó, ẹja ṣe bẹ́ẹ̀ ká dókè lọ́hùn-ún, ká lọ wo orin ẹni tí ó jẹ́ àáfàá Ọlọ́run, Ṣíṣe Ọlá Ṣíṣe náà ni orúkọ wọn lónìí. Ẹ jẹ́ ká lọ wo ọ̀kan lára àwọn orin wọn náà, Ọlọ́run ní ń jẹ́ èmi ni wọ́n pe àkọlé rẹ̀, Ọlọ́run ní ń jẹ́ èmi ni. Bá a bá wá padà dé, èmi àti wọn á máa wá fọ̀rọ̀ jẹ̀wọ̀. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Wọ́n ti ń pè mí èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni. Wọ́n ti ń pè mí èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún, á ti dé agbami báyìí. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù, owó láti àṣẹ lónìí yọ làgà. Ẹ̀rọ ẹni tí mo gbé wá lẹ́nu, ẹni tó lágbára ni, ànábì Ọlọ́run kan ni ẹ́. Ṣẹ́rí, inú mi máa dùn béèyàn bá nírú station tí mo ní. Ṣẹ́rí ẹni tí ẹ̀ ń wò yìí, ọ̀dọ́ Ọlọ́run ni, àmọ́ iye àwọn tí wọ́n ti kọ́ ń kéwú, ayayayaya, bí wọ́n bá ní kí wọ́n mọ̀ ká àwọn gan fúnra wọn, ìrò pé wọ́n lè kà á tán. Kọ́lọ́hún adákùn kó ṣàánú ni. Bẹ́ẹ̀ sì rèé, iṣẹ́ orin yìí ni wọ́n yàn láàyò, àmọ́ orin ẹ̀sìn ńlá wọn kọ, wọn èyí ṣàmúlò màlà. Kí ló kọ wọn? Yorùbá ní ẹnu oníkàn báyìí náà láti gbọ́ pọ̀n. Ẹ bá mi kí àwọn aráalé.
Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Mo kí ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tí ẹ wà nulẹ̀ o.
Àdúpẹ́.
Àkú ètò bóòlì tó rí.
Ètò dùn.
Alhamdulilayi.
Alihamudulilayi. Ọ̀dà, ẹ bá dákọ yín fáwọn aráalé.
Ó kọ tèmi ní Afa Abdulkadri Ọlá Azize.
Abdulkadri Ọlá Azize.
Ọlá
Ọmọ ìlú bo ni Abdulkadri Ọlá Azize?
Ẹ ọmọ òkè òlè mi nílùú Ọ̀yọ́.
Òkè òkan náà nípínlẹ̀ Ọ̀yọ́.
Lágbọ́rọ̀ bá ti.
Ọmọ oúnjẹ ní.
Eba.
Ayayayaya.
Ẹmọlé olóòtú.
Ọlágàárọ̀.
Kódà ẹ ti délé wa.
Mr. Akọ́yẹmí, èèyàn yín kan rèé o. Gẹlẹ́wọ̀n ẹ ṣàánú.
Àdúpẹ́.
Ọmọ ìlú Òkè Òní nípínlẹ̀ Ọ̀yọ́.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Abákò ní sẹ́yìn là ń lọ sókè o.
Bẹ́ẹ̀ni.
Bá a bá dókè o, a lè gbàbẹ̀ wọ̀ sẹ́mi.
Bẹ́ẹ̀ni.
Láti sẹ́mi, a lè gbà wọ̀lùà. Tá a bá gba òkè o, tá a bá gbà yín lọ, a lè gbàbẹ̀ wọ̀ lérò, láti lérò wọ̀ gànà, láti gànà wọ Ìgàngàn.
Ẹ ti gbìyànjú púpọ̀. Ó jẹ́ àdúgbò wa lẹ ti dé tán.
Yàbàyàbàyàbà.
Àdúpẹ́.
Bá a bá tún wá gba ọ̀nà oríta òkè òun, tá a bá ní ká máa lọ báyìí, àgbọ̀nà òtú, àgbọ̀nà tábì máa lọ Ṣakí, Àròjẹ Owódé, Àgbà Àmọ́dù, Ṣẹ̀pẹ̀tẹ̀rí.
Olóòtú, ọmọ olúwo lẹ́yìn, àdúgbò wa lẹ ti dé tán yìí.
Kẹlẹ́wọ̀ ẹ ṣàánú mi. Láti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àfa Abdulkadir Ọlá Azize, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti yín.
Ọlá Azize.
Ń bò lẹ ti rókọ Ọlá Azize, bó ló ṣe jẹ́, bó ló ṣe wáyé àkọ́kọ́ nù.
Olóòtú, ìbéèrè tẹ béèrè, béèrè tó dáa ni.
Àdúpẹ́.
Ìbéèrè tó sì nípìnlẹ̀ ni. Bàbá wa àgbà tí Ọlọ́run ní kí á tara wọn bẹ̀rẹ̀, tí wọ́n fi mọ̀mọ̀ wá, tí wọ́n fi mọ̀ yè wá, àwọn ní ń jẹ́ Zize. Àwọn náà ni Mọ̀wòlánà Shehu Muhammadu Zani Huba Zize.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run bá mi ṣe ṣéwù fún bàbá.
Ṣé wo.
Ìkọlọ́ ń jẹ́ rí bàbá pẹ́.
Àlámà mi.
Àwọn là ń jẹ́ àlùbáríkà wọn láyé fi ń rí àwa náà. Pẹ̀lú ọkọ̀ wọn àti lọ Kútọ́nù.
Lágbára Ọlọ́run.
Pẹ̀lú ọkọ̀ wọn a lọ Benin Republic.
Àdúpẹ́.
A lọ kọrin, a lọ sí dáadáa ń bẹ̀.
Àdúpẹ́.
Ìdí tàbí wá wò pé tálàbá tó wà pa àǹjọ́lá rẹ̀, àǹjọ́lá bàbá yìí ní wọ́n à ń jẹ́
Ọlọ́run ṣeun. Ọlá Azize. Nítorí mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń jẹ́ orúkọ mọ́ bàbá yìí là. Mo rí irú olóríire báyìí ní ìsinyìí, òun náà olóríire Ṣíṣe ni.
Zize ni.
Bẹ́ẹ̀ náà ni ọmọ mi kan tí Ọlọ́run pè é lọ́mọ, ó ti wà lórí ètò yìí rí. Ẹ jẹ́ kí n wo orúkọ tí èmi mọ̀ pé kí n mọ̀ pé báwọn orúkọ tẹ́ ẹ mọ̀ dáadáa ní Sùláyà. Òun náà sọ pé bóyá Oyin Ṣíṣe.
Oyin Zize ni, ọmọ mi dáadáa ni.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ bó o ní Sùláyà, bó ló ti jẹ́ sí yín gangan gan?
Ọmọ mi tí mo kọ́ ń kéwú tí mo ṣe ṣàádà fún ni.
Allahu Akbar! Ẹ̀kọ́ ọmọ tó báwọn ní kéwú, tóun náà sì ti ń kọ́ni ló wà wọn.
Àdúpẹ́ fọ́lọ́run.
Àdúpẹ́, àdúpẹ́. Ọ̀dà, ẹ má bínú o, ṣé iṣẹ́ kéwú yìí, ṣé ẹ ń fi ń ṣiṣẹ́ ṣe gan-an ni? Ká kọ́kọ́ dúró lórí yìí òun pé ṣé ẹ ní ibi tẹ́ ẹ ti ń kọ́ àwọn ọmọ ní kéwú ni, àbí ẹ kàn sáà ń mú ọmọ kan pé jẹ́ ń kọ́wọ́ ní kéwú, àbí bó lẹ ti ń ṣe é?
Olóòtú, ìbéèrè yìí da ó pọ̀.
Yes sir.
Bẹ́ẹ̀ sì ṣe ń béèrè ìbéèrè ọ̀jọ̀gbọ́n ni.
Yes sir.
Kéwú tá à ń ké, a níbi tá a ti ké.
Àdúpẹ́, àdúpẹ́.
Torí bàbá tí wọ́n fi mọ̀mọ́ wá, wọn là bọ̀rọ̀ fi kéwú lẹ̀. Ẹlẹ́yin ó kọrin, àlẹ́ má kọ́ o.
Àmọ́
Lórí jẹ́ pé ó yẹn sí ní àmọ́ àbọ̀rọ̀ fi kéwú yìí lẹ̀. A nílé kéwú tá à ń kọ́ mọ́.
Tẹ́ ń kọ́ àwọn ọmọ ní kéwú.
Bẹ́ẹ̀ni.
Nírú èmi bá sọ pé òun fẹ́ kọ́ kéwú ní ìsìn, èló ní fi san owó kíláàsì àkọ́bẹ̀rẹ̀?
Ẹ àwọn ọba tó kọ́ wa náà gbowó, àlùbáríkà ni.
Ẹ má bínú o, béèyàn bá fẹ́ kọ́ kéwú, kò í ṣe pé yóò mọ̀wó pé mo fẹ́ wọlé bíi tiléèwé.
Bẹ́ẹ̀. Ohun tó bá ní lọ́wọ́ lágbára àgbà.
Lẹ́gbàá.
Àmọ́ a ní pé dandan ó bọ̀rọ̀ mú iye báyìí wá.
Allahu Akbar.
Torí iṣẹ́ tọlọ́run ni.
Iṣẹ́ tọlọ́run ni. Ah, ọ̀dà, kí n má tí ì wọ ọbẹ̀ wọn, nítorí bó làwọn àfáà ṣe wá ń jẹun.
Ee, àṣírí Ọlọ́run ni.
Àṣírí Ọlọ́run. Ẹ fẹ́ mi náà láṣírí Ọlọ́run kẹ́ tó kúrò lórí ètò lónìí. Ẹ wá jẹ́ àpadà sórí ọ̀rọ̀ orin. Yàtọ̀ sí kéwú, sótún níṣẹ́ míì tẹ́ ń ṣe yàtọ̀ sí kéwú tẹ́ ń kọ́ àwọn ọmọ?
Iṣẹ́ tí mò ń ṣe méjì ni. Àkọ́kọ́, ìdílé onílù mo ti wá.
Ẹ má bínú, ìlú irú èwo? Dùndún, bàtà, àpèsìn, àgẹ̀rẹ̀, kelewu?
Ẹ má lọ jìnnà.
Akélé.
Èyí tẹ́ ẹ mọ̀ sí ìyáàlù.
Ìyáàlù.
Àpàlà, gángan. Iṣẹ́ tí bàbá mi ṣe nù.
Tí bàbá yín ń ṣe.
Ìbà.
Wọ́n wá fi lé yín lọ́wọ́.
Òun ni wọ́n fi tọ́ wa tọ́ wa la fi lọ lé kéwú, la fi lọ lé ìwé. BSc ó dà ní mí.
Ẹ má bínú o, ẹ lọ léèwé?
Lágbára Ọlọ́run.
Níwọ̀n gbà ẹ lọ iléèwé wo lẹ lọ, Ọlá Ṣíṣe?
University of Abuja ń bí náà ni.
Lẹ ti parí?
Lágbára.
Kí lẹ kọ́ ń bẹ̀?
Pub admin.
Public admin.
Lágbára Ọlọ́run.
Ẹ sì kàwé jáde.
Ee, alhamdulilayi.
Ṣúgà jà.
A tún ní OND.
Ẹ tún ní OND yàtọ̀ sí pé ẹ lọ yìí hùn.
OND mo fi lọ wọ University of Abuja. tó wá jẹ́ direct entry.
Allahu Akbar. Ẹ lọ pẹ̀lú direct entry.
Bẹ́ẹ̀ni.
Ah, tẹ bá ń gbọ́ ọ wọlé tààrà. Ẹ má wàá bínú. Ẹ ní iṣẹ́ ìlú, ṣé ẹ wá ń lu ìlù?
Mo ń lùlù, mo sì ń kọrin.
Ẹ ń lùlù.
Dòní.
Ẹ tún ń kọrin dòní.
Lágbára Ọlọ́run.
Ọlágbára.
Torí ó lè dọ̀la kẹrí mi inú àwọ̀ mi pé, "Ah, ìwé láàfáà yìí tún wá gbé wọn lónìí yìí." Bá a ti lùlù tá à ń kọrin, à ń kọ́ wọn kéwù.
Ó dé mẹ́ta.
Wọ́n sì ayé sì mọ̀ wá mọ̀.
Mọ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ má mọ̀ yín mọ̀, torí ẹ sọ wípé àṣírí Ọlọ́run ni.
Alhamdulillah.
Alhamdulilayi. Ọ̀dà, ẹ jẹ́ wá wò ó báyìí, ńgbà tẹ́ ẹ kàwé, ẹ ní BSc lọ́wọ́, ẹ wá wò pé ìlú orin, kí ló ṣẹlẹ̀? Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ?
Olóòtú, nípa orin, iṣẹ́ tí bàbá wa fi bọ́ àgbààgbà ní ká lùlù. Látara lù yẹn láti máa rórin láti kékeré. Ohun tí wọ́n fi ṣe tí wọ́n fi bí wa, ó ti mástà wa, ẹ̀bùn yẹn tí wá wà ńlẹ̀. Mo lè jókòó báyìí tí ń sì máa rọrin fún yín. Ó ti wà ńlẹ̀, ìlú yẹn náà, kódà bí n bá ní ìfẹ́ lù gan, yóò tún máa dà mí láàmú.
Yóò tún máa dà yín láàmú. Ṣé kìí ṣe pé wọ́n ń gbé kínní wa lójú oorun báyìí?
Kódà kò tiẹ̀ yé mi gan. Ìdí tó fi dàbí pé àwọn pé, ah, táwa ní àwa lọ jókòó sọ́fíìsì kan nísìnyìí, gbogbo ẹ̀bùn tọ́lọ́ ń bùn yẹn yìí, bó ní ó ṣe wá rí ẹ̀bùn yẹn la fẹ́ kó sọnù, torí wọ́n ní gbogbo ohun tọ́lọ́ ń bá bùn yẹn lẹ́bùn, ibi tí ó ti ṣoríire nu.
Yóò lọ. Tọ ọ̀dà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi kéwú. Káníkọ́ ẹ wá mọ̀ ní ẹ̀ bá ti bá mi gbélù wá. Ha!
Ẹ sì wá wí ni. Bó la ti ṣe nínú ẹdẹ́lé òkú ẹdẹ́lé bọ́ọ̀lù ẹ̀yìn àgbàlagbà tí kò wé.
Ẹ dé sàárẹ̀ ẹlẹ́ẹ̀bọ ẹlẹ́ẹ̀bọ.
Ṣé gbígbẹ ní àbí tútù? Ìwà bá kó wọlé. Iṣẹ́ bàbá mi ni.
Ọ̀dà, á tún padà pè yín wá sí àyín. Ẹ wá jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi kéwú tẹ́ ẹ̀ kọ́ àwọn ọmọ. Ẹ fi kéwú kan, ẹ fi háyà kan, ẹ fi gbàdúrà fáwọn èèyàn, háyà kan péré, ẹ fi ṣàdúrà fáwọn èèyàn ká tó bọ́ sí di orin.
Tọ́ bàdà uzbillahi minash shaitani rajim.
Àmín.
Bisimilahi rahman rahim. Inna mazala Isa indallahi kamazali Adam alaqahu min turabi.
Àmín. Àmín.
Thumma qala lahu kun fayakun.
Àmín. Àmín. Arúgbó lọ́dọ̀ lọ. Ọ̀dà, ẹ wá já, ẹ fi orin, ẹ fi káwọn èèyàn káàbọ̀.
Gbogbo ẹ̀yin ará ilé, asàlámù alaykum. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, asàlámù alaykum.
Gbogbo ẹ̀yin táwòrán wa o, ojú tẹ́ fi ń wò wá yẹn, ojú ọ̀hún ò ní fọ́. Asàlámù aláìkùm, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Asàlámù aláìkùm, gbogbo ẹ̀yin tẹ́ ń wò ṣe wá o, ojú tẹ́ fi ń wò mí yá, ojú ọ̀hún ò ní fọ́. Àmì ojú ọ̀hún ò ní fọ́. Olóòtú, ojú tẹ́ fi ń wò wá o, ojú ọ̀hún ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́rọ̀ wá, etí ọ̀hún ò ní di. Ẹsẹ̀ tẹ́ fi ń rìnà o, ẹsẹ̀ náà ò ní kán o. Ẹni bára Èkó ṣáàmì o, ẹni bára Èkó ṣáàmì. Olóòtú, ẹ̀yin ò ráyè ni.
Àmín.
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 Ará Èkó ṣe àmín.
Àmín. Àmín.
Àmín, àdúpẹ́.
Àdúpẹ́. Ọ̀dà ẹ wá jẹ́ àwò báyìí. Ó ní orin kan tí àwọn èèyàn wò tán ní ìsìn kí wọ́n lè mọ̀ pé ẹ̀yin gangan gan lẹ́kọ́ orin o. Ọlọ́run ní ń jẹ́ èmi ni.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé ń béèrè pé tó bó o lẹ ṣe ronú débẹ̀, mo fẹ́ kẹ́ ẹ fi orin kẹ́ ẹ fi dáwọn èèyàn lára yá ní ṣókí. Ẹ kọ orin fáwọn èèyàn, Ọlọ́run ní ń jẹ́ èmi nù, kí wọ́n lè mọ̀ pé ẹ̀yin gangan gan lẹ́kọ́.
Wọ́n ti ń gbé èmi, èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní í jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni. Àlìkíbúrí àwùtẹ̀rí yẹn tọ́lọ́run ní í ṣe tẹ̀dákọ́, kéèyàn kan máa yà lò rárá o. Kí ló ní pé ó ń pè ìwọ ni? Kí ló jẹ́ tó ń pè ìwọ ni? Ipò wo ló bára rẹ gan tó fi ń pè àwa ni? Ṣùgbọ́n péyàn kan ń jẹ́ àwádé, àfọlọ́hún ló tó jẹ́ o. Wọ́n ti ń gbé mi, èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni. Àfẹ́ní bá fẹsẹ̀ sí ni ó sọ pé kò sí rúhun, àfẹ́ní bá fẹsẹ̀ sí o ni ó sọ pé kò sí rúhun, torí fìrì àwọn náà lágbára ìjọ tó fọ́ǹbù fọlọ́hun, ó lóun fẹ́ bọ́lọ̀ ńdọ́gba, ó kó sínú omi. Àní fìrì àwọn náà lágbára ìjọ tó fọ́ǹbù fọlọ́hun, lọ́lọ́hun ni ó tẹ̀rí sómi. Ẹ̀fọn tèmi máa ń fi ọwọ́ pa ló padà mú rúdù níjọ́sí, gbogbo bó ti lágbára tó yẹn. Ah! Olóòtú, ẹ̀ ń gbádùn rẹ̀.
Ẹni pé mo ń lu ìlú yẹn lọ, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń kọ ẹ kọ nǹkan kan láàrin wọn tó yà mí lẹ́nu, ìfẹ́ dá yín dúró sẹ́mọ̀dí. Ìdí ni pé mo fẹ́ kẹ́ ẹ kọ́ délẹ̀ káwọn èèyàn ó lè mọ̀ ẹni Ọlọ́run ní ń jẹ́ èmi ni.
Bẹ́ẹ̀ni, ẹ pè mí ní orúkọ mi.
Ẹ pè mí lórúkọ mi, ẹ pè mí lọ́lá Azeez. Ẹ má sọ pé mi ni.
Àwọn ọ̀gá níbo àwọn wa irọ́ o, Ọlọ́run lọ̀gá.
Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní ẹ̀fọn pa ẹnìkan, ẹ ṣàlàyé ẹlẹ́fọn pa ẹnìkan, ẹ̀fọn tẹ́yìn ń fọwọ́ pa ní ìmọ̀ àárín òun dáadáa, ẹ ṣàlàyé fáwọn èèyàn.
Ní torin àbí kí n tún kọ?
Ẹ tún kọ láàrin òun.
Fìrìyà ó náà lágbára ìjọ tó fọ́ǹbù sọlọ́hun lọ́lọ́hun ní ó tẹ̀rí sómi. Fìrìyà ó náà lágbára ìjọ tó fọ́ǹbù sọlọ́hun lọ́lọ́hun ní ó tẹ̀rí sómi. Á ní nàmúrúdù tẹ̀rí yẹn, alágbára nínú ayé ni. Ẹ̀fọ́ tèmi máa ń fi ọwọ́ pa, tí mo máa ń fi ọwọ́ pa ló padà múrúdù níjọ́sí, gbogbo bó ti lágbára tó yẹn, wọ́n ti ń gbé mi, èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ. Sẹ́rí Súlíkàlì ní lágbára. Súlíkàlì ní lágbára, bágbára ọ̀hún ṣètò ó lóun fẹ́ mi àgbáyé títí tá yóò fi parẹ́. Omi tó ń bẹ lágbèdè méjì méjì ayé pẹ̀lú ọ̀run, omi ọ̀hún ló lóun wá lọ, àmọ́ ọ̀làpọ̀ nígbéraga kò má ró omi ọ̀hún mu. Ọmọlẹ́yìn Zulikali níní torúkọ rẹ̀ ń jẹ́ Àdìrú, lọ́lọ́run fún níyọ̀ǹda pé kóró omi ọ̀hún mu. Àdìrú ń bẹ láàyè kò èkú. Olótú, Àdìrú ń bẹ o. Àdìrú ń bẹ láàyè kò èkú. Ẹ̀bí mímí tó wà kí n júwe. Wọ́n ti ń pè mí, èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi. Ó kọ́ mi náà bí pè mí.
Ṣe rí Àwọn ẹ̀kọ́ kan wà nínú orin òun tó pọ̀ téèyàn gbọ́dọ̀ kọ́. Ẹ wàá tún kọ orin òun nìkan. Ọlọ́run ní jẹ́ èmi ni o, á wàá kọ́ lẹ́ẹ̀mejì èmi àti yín. Mo wá fẹ́ káwọn èèyàn ó kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti já àfáà lónìí, káwọn èèyàn ó kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Ẹ jẹ́ á tún kọ.
Wọ́n ti ń pè mí èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni. Wọ́n ti ń pè mí èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni.
Ọ̀pọ̀lọpọ̀ ní máa sọ pé àwa la wà ńbẹ̀.
Ah, kò mọ́ ni.
Kí lẹ rò débi orin yìí gan? Ṣé ìṣe pé èèyàn kan ṣẹ̀yìn, àbí bóyá nǹkan kan ṣe yín, bóyá ẹ gbẹ́kẹ̀lé èèyàn kan tó wá já yín kulẹ̀, àbí kí ni tó mú yín tẹ́ fi ronú débi irú orin báyìí?
Olóòtú, inú mi dùn.
Yes sir.
Ṣé irú ọjọ́ báyìí mo ti ń bẹ́ lọ́n kó wáyé.
Allahu Akbar.
Ọlọ́run sì ní ó wáyé.
Àdúpẹ́. Èmi náà wàá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ mi, àdọ̀ Kaftan Television Yorùbá ló gbà wáyé.
Ah, alhamdulilayi. Alhamdulillah. Iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Allahumma àmín.
Ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bẹ́, Ọlọ́run ní dà yín nù.
Allahumma àmín.
Èyí rẹ̀ tó bá dé, gbogbo yín lẹ́jẹ́.
Allahumma àmín.
Ṣé rí orin tí mo kọ yìí, orin yẹn dédé wáyé, nǹkan kan ní ó bí nǹkan kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn kan ló dúró nídùú pé tí ò bá ti àwa la wà ń bẹ̀. Ó wá dùn mí bọ́ gbogbo wa náà la wáyé, ìwòwò la wáyé. Bí gbogbo wa ti rí lónìí, Ọlọ́run ló kádàrá.
Wàláì tàláì.
Bàbá, ṣé bẹ́ẹ̀ ti rí, ẹ̀yin lẹ sọ̀rọ̀ àyín dà báyìí.
Wàláì, kìí ṣèmi, Ọlọ́run ni.
Àmọ́ wọ́n wọ́n pé ẹni yìí wá ń wá pé bí ohun tá a bá ṣe mí, alẹ́ mi ní Alẹ́ mi ní inspiration náà wá wọ̀.
Ní àwa ní.
Kọ́dà ẹjọ́ tí nǹkan pẹ̀lú omi jù ni.
Allahu Akbar.
Tí ọ̀rọ̀ bá sì ń dùn mí bá orin lèmi máa kọ, wọ́n máa gbé wa, tàbí tó bá tún wò pé kí ló tún lọ, kí ni ń lọ.
Bẹ́ẹ̀mi náà ti ń gbọ́ orin o, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ó níbẹ̀ ibì kan tí bí mo ṣe kọ́kọ́ gbọ́ ńgbà tẹ́ ẹ fi ṣọwọ́ sí mi, omijé fẹ́ gbọ̀n mi, torí mo rántí ìgbà kan tí wọ́n ti sọ pé Olúwa yìí náà ò lè jẹ́ èèyàn mọ́.
Allahu Akbar.
Ibà wa náà rèé lónìí báyìí.
Ọlọ́run.
Ọlọ́run, ah, Ọlọ́run ní ń jẹ́ èmi ni.
Wàláhì, òun ni. Má bàa jẹ́ o, kéèyàn kan má bàa jẹ́.
Kéèyàn kan má bàa jẹ́.
Àwa ni, èmi ni sẹ́ àìrọ́ àmì àwa là ń bẹ́ẹ̀ mẹ́, ẹ̀yin wo.
Ìyẹn ni pé gbogbo àwọn àlùmọ́lù táwọn òkè àwọn yìí wọ́n ṣe gbá wọ́n ṣàwọ́, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ nínú wọn.
Ọlọ́run ni, àwọn náà ò ní pa wọn ni.
Ẹ tún ní ìyún nǹkan ó ní òun kọjá wọn ni wọ́n pèsè.
Wọ́n ti ń pè mí èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni. Wọ́n ti ń pè mí èmi ni, èmi náà kọ́ òun ni, Ọlọ́run ní ń jẹ́ èmi ni, ẹ pè mí lórúkọ mi ni.
Wàláì tàláì súnmọ́ bí láì làsílá, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́.
Àmín.
Kódà kí ni wọ́n ń dùn yín nínú tẹ́ ẹ fi tẹ̀ wájú ní orin?
Ìgbà tí wọ́n ti nínú orin yìí, bí mo ti sọ síwájú, mo rí pé ẹ̀bùn Ọlọ́run ni.
Yes sir.
Ẹ̀bùn Ọlọ́run ọba sì ní Ọlọ́run ìdédé fún yẹn ní nǹkan. Bá ti wà yìí, bá ti ní làákàyè táwọn ẹranko ò ní, làákàyè táwa ní, ó fẹ́ ká fi ṣe nǹkan kan ni. Bẹ́ẹ̀ bá wà ní tí ò bá lò ó, bá ṣe Ọlọ́run jẹ́. Ìjùmọ̀ fún ká ń tọ́lọ́run bù mí yìí o, Jẹ́ ń lò owó tí ì máa yọ olóòtú, àmọ́ pé èèyàn kẹ́ máa èèyàn ń ṣe ohun tí ń dùn mọ́nú, èmi gan ni ayọ̀ ọkàn.
Mo gbọ́dọ̀ lọ. Àdúpẹ́. Ṣé nínú iṣẹ́ orin yìí báyìí, ṣé ó wá ó láwọn kan tẹ́ ń wò níwájú wípé ah, tẹ́mi náà bá ṣe lè, èmi náà fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tẹ̀mẹ̀dò, tàbí kí n tayọ lágbájá, kí n tayọ tẹ̀mẹ̀dò, ṣó láwọn tẹ́ ń wò?
Dandan ni nínú ayé.
Yes sir.
Àwọn kí wọ́n ti rìnà kẹ́yìn tó rìn, wọ́n pọ̀ tá à ń bẹ lọ́hùn fún. Kọ́lọ́n sì fà á náà sókè.
Ẹ ṣáà lè dákọ̀ bí wáyà bíi méjì àbí mẹ́ta nù wọn.
Nígboro lọ́wọ́ báyìí, àwọn tí ń bẹ ń bẹ tọ́lọ́ ni wọ́n máa lò lọ, tọ́lọ́ sì ní jọ́ wálẹ̀.
Àmín.
Bàbá Alhaji àgbà Mọ̀lámẹ́ tọ́lá àfa làwọn náà, Alhaji Sauti Arẹwà.
Arẹwà.
Àwọn rómọdé mi nù.
Àwọn ní ẹ fi ṣe àfojúsùn pé àwọn àwòkọ́ṣe mi rè.
Mo fẹ́ràn bàbá ní ó pọ̀.
Hey, Sauti Arẹwà ṣe ń gbọ́ báwọn.
Ojúlówó ọmọ.
Ojúlówó ọmọ ní Sauti Arẹwà.
Torí àáfàá ni bàbá náà, àáfàá ni. Mo sì rí i pé àwọn ni wọ́n gbé orin wá dimension tó fi rọrùn.
Sauti Arẹwà ló gbé orin wá ní dimension tó
Tó fi rọrùn. Àwọn tí ń kọrin Islam kí bàbá yẹn tó dé, àwọn ayé lóyún bàbá wọn try.
Nígbà sàmánì wọn lò, àmọ́ sàmánì tó tún jẹ́ kóhun yìí wá rọrùn, kódà tó fi jẹ́ pé èèyàn tí ò mọ̀kọ́ gẹ́gẹ́ wò pé jẹ́ ń try now, Alhaji Saoty ni.
Saoty Arẹwà ni. Kódà ṣé yóò wù yín kẹ́ ẹ tiẹ̀ kẹ́yìn àti Saoty Arẹwà pé kẹ́ ẹ fojú gan ní ẹ̀ bàbá ẹ ti fojú gan ní ẹ̀ rí?
Yóò wù mí o, àti gan ní rí, mo sì mọ̀ pé láṣẹ Ọlọ́run.
Ọ̀dà, èmi ò wá ṣe nǹkan kan, ẹ mọ̀ rán létí. Saoty Arẹwà ó dòrí ètò yìí ní kò pẹ́ kò pẹ́ lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Nígbà tí ń bá wá ń bọ̀ wá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, Saoty Arẹwà, ẹ̀rọ náà ń wò yìí o, ẹ̀yin ni wọ́n wò lókè.
Olóòtú yìí sì ní gbàgbé yín pé títí láé, torí èyí tí mò ń ṣe lónìí, ọ̀rọ̀ tí n bá ti sọ síta ti pẹ́ báyé bí yẹn nígbà tó ti hàn mo bí ọ pé bó lo, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá béèrè yìí ló jẹ́ kí n fi orin yẹn sọwọ́ sí yín pé yìí mo fẹ́ kẹ́ lò.
Ọlọ́ni. Ọlágbára àdúpẹ́. Ẹ wá tí a tún wò báyìí kó tó di páwọn èèyàn mọ̀ pé wọlé. Ẹlẹ́ni tí ó bá lẹ́bùn ó gbọ́dọ̀ lò ó. Kí ni ká wá ṣe síta àwọn òbí tí ń bẹ ńlé tọmọ wọn lẹ́bùn, ṣùgbọ́n tí wọ́n sọ pé àfikọ́ sáà kàwé ní o, ọ̀kàwé tán yìí tá a sáfẹ́ kó ṣe rè, dókítà ní kìnnì kan nìkan la fẹ́ kó ṣe, tí wọ́n jẹ́ kí wọ́n lẹ̀bùn wọn? Àmọ́ kó tó di wípé máa dá wọn yùn, ẹ̀rín aláàlẹ́ ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ jẹ́ àdókè lọ́hùn, bá bá padà dé, ẹ máa láǹfààní láti pè wọlé, láti dáhùn ìbéèrè àti láti jẹ ẹ̀bùn. Ẹ wò ó, èmi àti Ọlá Azeez Abdulkadir, àáfà Ọlọ́run tó gbóná jẹnjẹn, wàláì ẹ fọ tíra fún mi lélẹ̀ tẹ́ wáyé.
Àdùpẹ́, kódà ẹ dìsáàfù rẹ̀, ẹ tó bẹ́ẹ̀, kódà Ọlọ́run lò yín.
Táwọn kan dé ara ṣe bẹ́ẹ̀, àmọ̀ tẹ̀wájú, mo ń lọ, mo ń bọ̀, wò tí ì dé.
Mímú ẹ o, mímú dání. Lizada tún min izi akdamuhum waqal jibal ilam akun minhum fali fi ubihim izi waja fabijai wa biizihim toyib lana haidal khaya watum lana bil khairiya maula lana wa buziwa mímú.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́wọ́. Ẹ rí i pé ń dùn mọ́ wa, ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi gan. Àlùjọ Ọlá Ṣíṣe, Ọlọ́run ní jẹ́ èmi ni kẹ́nìkan ó máa fi orúkọ Ọlọ́run pera rẹ̀. Nọ́mbà tẹ́ ẹ máa pè sí náà ní lọ lójú ìwòran yín o. The number you are gonna call is on your screen there. Ẹ dákun, tẹ́ ẹ bá ti pè wọlé, Ọlá Ṣíṣe ó gbàdúrà kan ṣókí ẹyọ kan fún yín. Ẹ ń wò, ẹyọ kan ni. Bàbá tí wàá gbàdúrà ẹyọ kan fún yín, ẹ wà á mú nọ́mbà fáwọn tí a sọ̀rọ̀ wọn, wọn ó ṣe bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, wọ́n gba ẹ̀bùn wọn nígbà tí ọ̀sẹ̀ yìí tí yóò bá fi kolẹ̀ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Kò sí Aláàjì nílé yùn, olóríire wọn sì nílé báyìí. Bí wọ́n bá sì ti dé lágbára Ọlọ́run, wọ́n fi ẹ̀bùn wọn ṣọwọ́. Bí àwọn tí wọ́n sì ti gba tiwọn náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúpẹ́, ẹ̀yin tí ẹ sì dúpẹ́ náà, àwọn wa kọ́lẹ̀ ẹ ti dúpẹ́ náà, ọwọ́ Ọlọ́run náà nìkan sì máa dúpẹ́. Nọ́mbà tẹ́ ẹ pè sí náà ní lọ lójú ìwòran yín. Tẹ́ ẹ bá ti wá pè, ẹ fi èròǹgbà yín, ẹ fi hàn. Ọlá Ṣíṣe, ẹ jẹ́ gbé ta ni àkọ́kọ́, ó ti re bété. Tẹ́ ẹ bá ti pè wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ní ṣókí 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 ṣókí. Nọ́mbà òun lọ ń bẹ̀. Ọlá Ṣíṣe, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan wípé àwọn òbí kan wà, wọn ìfẹ́ kọ́ mọ wọn kó lo ẹ̀bùn wọn. Wọ́n sọ ẹ́ ń tá a fẹ́ kó ṣe rè, ń tá a fẹ́ kó ṣe rè. Ẹ jẹ́ ń gbé pè yìí ná, mò ń bọ̀. Ẹ lóò ṣọwọ́ ń yá o. Wa aleykum salaam wa rahmatulah.
Ẹsẹ̀ ẹ̀kú dídà àkókò wáyé.
Yes sir.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí Ọlọ́run.
Mo kí ṣíṣe o.
Ẹ ṣeun bàbá.
Ìràwọ̀ yóò mú ọkù.
Àmì o, àmì o.
Ògo ṣíṣe ó buyọ o.
Àmì o.
Àmín, àmín.
Àmì.
Bára wa ti ṣe tí wọ́n fi rọ́ mú lágbára lọ́hùn ó ní rọ́ mú.
Àmì.
Àmín, àmín.
Bá tó dúpẹ́ pé àjọjọ́ ọmọ Ọ̀yọ́ State. Òun lèmi sì ń sọ̀rọ̀.
Àdúpẹ́.
Adúkẹ́.
Ìdí aláàánú rẹ bá wà, Ọlọ́run darí ẹsẹ̀ lọ́bẹ̀.
Allahumma àmín.
Ọlọ́run rẹ aláàánú sí.
Allahumma àmín.
Ìmọ̀ rẹ̀ oníjọba ọlá Mọ̀lánà Aláìṣe Ibrahim.
Iyas radiyallahu anhu.
Ìyá ìmọ̀ rẹ̀ oníjọba.
Radiyallahu anhu.
Ọlá ìsáré parẹ́ kó tó di pé wọ́n fa Títí bàbá Fatima Anabi Muhammed.
Radiyallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ àwọn òde wọ́ọ̀kù.
Allahumma amin.
Wàá bá ti ṣe wàá rọ̀ ní gbogbo alámọ̀lá ní ṣéèkì ní alẹ́ sísè.
Zizi radiyallahu anhu.
Làṣẹ tìjáde. Ọlámídé lágbára Ọlọ́run àwọn òde rẹ̀ wọ́ọ̀kù.
Allahumma amin.
Ìgbé wọn wá tá à ń mọ̀ ọlọ́kọ̀ kẹyìn. Lágbára Ọlọ́run, Ọlọ́run fi hàn sí rere.
Àmín.
Àlùbọ́sọ̀ ọlá ànábì.
Sallallahu alaihi wasallam.
Ọ̀dà ẹ àmì ẹ wá jẹ́ wọ́n kọ́kọ́ gbàdúrà ẹ̀yọ kan fún yín. Ṣíṣe ẹ gbàdúrà ẹ̀yọ kan fún bàbá láti Kanji.
Bàbá, Ọlọ́run wọlá ẹnu tẹ́ fi ṣe nítorí níbẹ̀ ti sọ́ọ̀rì náà, mo ti mọ̀ pé onímárífà làwọn náà, onímárífà ní. Ọlọ́run wọlá àwọn bàbá tí ẹ fi tọrọ fẹ́mi náà, bẹ́ẹ̀ ti wí ní gbogbo àwọn ọmọ tí ẹ̀yin náà bí wọ́n jèrè.
Àmín. Ọyẹ ẹ mú nọ́mbà kan bàbá ní pápápá, àwọn èèyàn pọ̀ ńbẹ̀.
Mo mú number 1.
Ìbéèrè aláàkọ́kọ́, òní iná ní sì sọ ìtumọ̀ rẹ̀. Ẹ òwe tí mo pè níjẹ̀jọ tí wọn ò ṣe bẹ́ẹ̀ tí wọn ò dáhùn ni mo ní ẹ parí òwe yìí: gúdúgúdú ọba omele dáàṣì ọba ìlú àgbà. Kí ni sà?
Yorùbá rẹ̀ lágbára wọ́n iṣẹ́ Yorùbá wọ́n.
Ẹ lágbára.
Ìpínlẹ̀ Yorùbá.
Ẹ lè sọ wọ́n yá. Ẹ lè yìí ti rebete, yìí ti rebete, ẹlòmíì bẹ́ẹ̀ ẹyà gè ẹlòmíì bẹ́ẹ̀. Ah, ẹni tí ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ yìí, ó ṣeé ṣe ká má lè ka àtẹ̀jíṣẹ́ èyí. Fi nọ́mbà tẹ́ ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ sí èyí fi ṣọwọ́ láìpẹ́ yìí. Ẹ lè ṣọwọ́ yá. Hello, hello, ẹ ti wọlé. Hello.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá tàbí kẹ́ ẹ kú òun bẹ̀. Tẹ́ ẹ bá ti pè wọlé, mo máa ń sọ fún yín, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá pátápátá. Ọlọ́run lè sọ pé kẹ́ ẹ mú nọ́mbà tí yóò ṣe bẹ́ẹ̀ tí yóò rọ̀. Ẹ dáhùn ìbéèrè tí mo béèrè. Àwọn òbí tí wọ́n yìí fẹ́ kọ́ mọ wọn kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n lọ ẹ̀bùn wọn, kí lè rí sí.
Ní ọgbọ́n orí tèmi, òbí ó dáa kí wọ́n sọ̀pọ̀tì ọmọ pẹ̀lú ẹ̀bùn. Ká má sọ pé dandan yìí ni mo fẹ́ kó ṣe. Èyí tí Ọlọ́run bá ti kádàrá pé mọ̀ ṣe ẹjọ́ ṣe. Ìmọ̀ràn tèmi nù.
Tọ́ ẹ ló ṣọwọ́ yá o.
Hello, adúgbò lọ.
Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Bá sọ láti Ògùn State.
Láti ìpínlẹ̀ Ògùn. Níbo nípínlẹ̀ Ògùn?
Ifọ̀.
Ifọ̀, lẹ́gbẹ̀ẹ́ torí kọ́nù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ bá mi gbàdúrà kan fún wọn, fún Táyọ̀ láti ìpínlẹ̀ Ògùn.
Bàbá wa, Ọlọ́run gbogbo
Mo gbàdúrà fún wọn pé bí wọ́n ṣe ń lọ sókè wọn ò ní jábọ́.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Àlùbáríkọ lọ níwájú àwọn ẹlọ́wọ́ lábọ́rọ́ báyìí tó tẹnìkan tó bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ wọn ṣubú.
Àmín, àmín, àmín.
Ìgbéraga tí ò jẹ́ kí àwọn àfa àtiwájú ṣubú, ìgbéraga yẹn kò ní jẹ́ kò ní gbọ́mọ ayé fún àwọn náà ní ṣubú.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Ìdààmú ayé, àdánwò ayé ò wá ní dé bá wọn.
Àmín, ẹ ṣeun. Ọlá ṣíṣe, ẹ gbàdúrà ẹyọ kan sí ṣókí, ẹ gbàdúrà fáwọn náà, ẹ gbàdúrà ẹyọ kan.
Bàbá wa, bẹ́yìn náà ti ṣe fún wa yìí, Ọlọ́run bá dá padà fẹ́yìn náà.
Àmínà, àmínà, àmín. Ó yẹ mú ìbéèrè ẹyọ kan.
Number 5.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, kí ni Yorùbá 5677?
Number 5.
Ẹ máa gbọ́ Yorùbá, nínú òǹkà Yorùbá ni o, nínú òǹkà Yorùbá. 5677 òǹkà Yorùbá.
Ah, 5,000 ó lé, ah, mi ò mọ̀.
Ẹ sì fẹ́ gbà o.
Mi ò Yorùbá dáadáa.
Ẹ mọ̀ 677.
Mi ò mọ̀ ní Yorùbá.
643 ni. Ọ̀dà, àkókò ti lọ, àkókò ti lọ, àkókò ti lọ. Èèyàn méjì náà lè ṣe bẹ́ẹ̀ ẹ̀ tí aláǹfààní láti gbé. Èèyàn pọ̀ ń bẹ̀, dákun ẹ má bínú, àní lè gbé ìpè yín mọ́. Àwọn ẹ̀yin méjèèjì, nítorí pé ẹ pè wọlé, ẹ̀ á fún yín ní káàdì. Nọ́mbà tẹ́ wàá tẹ àtẹ̀jíṣẹ́ sí, the number you're going to send message to is on the screen now. Nọ́mbà tẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí òun náà ni yóò máa wà ní ojú móhùnmáwòrán yín o. Ẹ fi nọ́mbà yín àtorúkọ èèyàn méjì péré, bàbá wa láti Kanji àti Táyọ̀ láti Ìfọ̀. Ẹ bá wa dágbére, ẹ forin dágbére fáwọn aráalé, kẹ́ ẹ sì sọ èrò ọkàn yín.
Alhamdulillahi, adúpẹ́ ọba tó ní kọjọ́ òní ṣojú ẹ̀mí wa. Gbogbo ẹ̀yin aráalé bẹ́ẹ̀ tí ń wò wá nílé lóko, Ojú tẹ́ fi wò wá ò ní fọ́.
Àmín.
Àlùbáríkà Muhammadu ọmọ Amina, jazakumullahu khairan jaza. Elétò, adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Ẹ̀yin lẹ ṣe sábàbí tọ́lá ṣíṣe fi dé níbí yìí.
Ọlọ́run.
Alhamdulillahi, mo dúpẹ́ fọ́ Ọlọ́run ọba.
Adúpẹ́.
Àtẹ̀yìn elétò, iléeṣẹ́ yín ò ní bàjẹ́. Gbogbo bí tẹ́ ẹ ti ń wò wá, àní jẹ́ ìbànújẹ́ láyé wa. Wọlá nẹ́bí Muhammadu, bá a ti ń wọnú ọdún tuntun, tá a fẹ́ bọ́ sínú ọdún tuntun, a máa fi dùnnú, àlàáfíà, ìfọkànbalẹ̀ ṣọ́ ọdún tuntun.
Àmín. Adúgbò lọ́dọ̀ lọ. Ṣé tí ẹ bá pè yín síbi gbogbo, ẹ lè lọ kọrin bẹ̀?
Tó bá pè wá níbi ẹ̀yẹ.
Ẹ kọrin, kò síbi tí ẹ ti pè yín tẹ́ ẹ̀ ní lọ.
Níbi ẹ̀yẹ.
Adúpẹ́ títí ẹjẹ́ mẹ́jẹ̀ láti jọ máa pàdé lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ọlá Azeez rèé, Abdul Qadir àfa Ọlọ́run ni. Kódà gan ọjọ́ 12 nínú oṣù tí ń bọ̀ yìí, oṣù November kọ́nù ní bàbá ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbéyàwó, wọ́n ṣe nìka ẹ̀. Ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi, Allahu Akbar. Títí ọjọ́ mẹ́jọ àwọn wà ṣe bẹ́ẹ̀, a máa lọ, a máa bí ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹnẹwò ẹni bá ní a máa bọ̀ nìkan láàní débánlé. Samuel Olúbáyọ̀ Lámìdé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò ló bàtà ya pátápátá àpàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́ni ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ ní pàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Títí ọjọ́ mẹ́jọ, ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.